Orí wẹ́rẹ́wẹ́ adábòdù gàgàgà tí ó pamọ́ sí ẹ̀ lágbà.
Jìrẹ́ yìí láfura ẹ̀. Ah ah, Ọlọ́run á pa àwọn ọmọ
Àgbò kọ́gbọ́n, kéèyàn dàgbà kò ní kéèyàn gbọ́n. Aláìníròònú ara galantia.
Bí mo ṣe nífẹ̀ẹ́ èèyàn tó, tẹ́mi ẹ̀ bá ṣe mi bẹ́ẹ̀ náà ni mo ṣe máa hate ẹ̀.
Mo fa ọmọ mi Báyọ̀ ṣeré tí o tẹ́ bá ṣe máa bá mi yanjú ọ̀rọ̀ yìí tí ò ní pa àwọn ọmọ mi lára, ìyẹn ni mò ń bá yín sọ báyìí.
Ìlérí tí wọ́n dẹ̀ ń lé, tí wọ́n bá fi lè carry out gbogbo ìlérí wọn yìí, ó máa affect everybody.
Ogún kọ́ṣọ́ rẹ̀ ní báwa dùn bí ẹ̀ ní du oyè ẹ̀ dẹ̀ ní du ọba.
Obìnrin tẹ̀ ìjọba.
Ọmọ yín ò dẹ̀ ní dù, kò possible.
Torí pọ́ ọmọ obìnrin.
Ṣiṣẹ́ ìwò tí mò ń fowó dí ló pọ̀.
Ihò wèrè wo ló ń fowó dí tó pọ̀? Jọ̀ọ́ explain fún mi, ihò alákọ̀ọ́kọ́, ihò ta ni?
Kò jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó mà ti fẹsẹ̀ méjèèjì tì í.
How many times mo ti sọ fún yín pé kẹ́ má fọwọ́ kan anything tó bá ti jẹ́ tèmi nínú ilé yìí? How many times?
Ibi tó bá fẹ́ bá dé, òun ni kò bá dé o. Kò síbi tó fẹ́ lọ tó bẹ́ mi kìíní yìí bẹ̀.
Well, ó possible kí wọ́n refuse yìí, ṣùgbọ́n àwa o kì í bá ti lọ rọ.
Àìmọye tó wà ń ta tó ń wáṣẹ́ tó ń ṣe wọ́n yà pa. Tó bá yẹ kó o fẹ́ ṣe get out of my company, ẹlòmíà replace ẹ. What's your problem?
Ṣé rí ẹni tọ́lọ́run bá fún lọ́lá tó dẹ̀ rí àwọn ọmọ tó fẹ́ ṣe pa, èmi wo pé kí rẹ́ni bẹ́ẹ̀ ràn wọ́n lọ́wọ́, kó encourage wọn.
I can't even fathom that and you believe them.
Mọ́mì, bó ṣe rí nìyẹn. Bọ́rọ̀ ṣe jẹ́ gangan nìyẹn, bó ṣe sọ fún mi nìyẹn. Èmi dẹ̀ ti ready láti jáde kúrò nínú ilé ìfún yín.
Ẹdúnjọbí bí wọ́n ti jókòó yìí, òòṣà kan ni wọ́n lọ́tọ̀. Ẹdun wẹ́lẹ́ ń jẹ́ orí igi, ẹdun wọlé dé, ọlà ń bọ̀.